Ọmọ Yorùbá, ẹ lọ́ọ́ múra sílẹ̀ o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Ibo wọ́n ti ń kógun bọ̀ nílẹ̀ Yorùbá. Kódà kò ń ṣe àwọn Ibo nìkan o, àwọn Middle Belt àwọn náà ti ń kógun bọ̀ nílẹ̀ Yorùbá báyìí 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 o. Wọ́n ní lórí ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ àwọn ọmọ Ìgbò, àwọn South East, South South, wọ́n máa ti ṣèpàdé o. Wọ́n ti ṣe ìpàdé lórí bí wọ́n á ṣe kógun jalẹ̀ Yorùbá. Kí ló dé? Ṣé ẹ fẹ́ pa Yorùbá ni? Ọ̀tọ̀ làwọn Fúlàní sì ń ṣe tiwọn tí à ń fi wèrè rún mọ́. Nísìnyí àwọn Ìgbò náà tún fẹ́ dákun, wọ́n fẹ́ gbé tiwọn jáde, wọ́n ti fẹ́ kógun wọlé Yorùbá o. Wọ́n ní látàrí ìgbésẹ̀ àti àṣẹ tí bàbá Tinubu pa, tó jẹ́ pé ó pa á nípa pé torí pé òun jẹ́ ọmọ Yorùbá, wọ́n ní fún ìdí èyí àwọn ò ní gbà. Wọ́n ní nǹkan tí bàbá Tinubu ṣe o, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti ṣe é. Débi pé àwọn South South wọ́n ti ń declare láti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà o. Yàtọ̀ sí pé wọ́n fẹ́ bọ́mọ Yorùbá pò, níṣẹ́ ló tún declare pé àwọn ti fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Wọ́n yarí ni o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀rọ̀ àwọn Ìgbò, wọ́n láwọn ò ní gbọ́ pé àwọn ò ní gbà, àfi dandan lá káwọn fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Wọ́n ní torí pé kò favour àwọn. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìṣe ọmọ Yorùbá àti àwọn Fúlàní, wọ́n láwọn méjèèjì ló ń jẹ àǹfààní yẹn, wípé àwọn ò ráǹfààní kankan jẹ pẹ̀lú ìjọba tí ì bá ń ṣe pé ọmọ Yorùbá ti wá rọ̀. Ṣé ó wá jẹ́rú àwọn South East yìí ló yẹ kó máa kojú wa? Àwọn South South yìí, ṣé àwọn ló yẹ kó máa kojú wa? Àgàgà Middle Belt, tí ì bá ṣe pé a ti wá rọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí. Ẹ gbọ́ nǹkan tí àwọn South South yarí ni, àwọn ọmọ Ìgbò tí wọ́n yarí tó fi sọ pé sẹ́ẹ̀ àwọn máa fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, tó dẹ̀ tún fẹ́ fi kógun wọ ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú àwọn ìjọ àwọn Middle Belt pẹ̀lú àwọn South South débi South East. Gẹ́gẹ́ bí nǹkan tí information tá a rí, allegedly ni o, a gbọ́, kò ṣe pé a gbọ́ nìkan, wọ́n ṣe ìpàdé closed door meeting, ìpàdé ìdákọ́kọ́, tí ó sì jẹ́ wípé ìpàdé yìí lórí ìgbésẹ̀ tó ní bàbá Tinubu gbé ni. Wọ́n ṣe ìpàdé lórí Yorùbá ni o. Ẹ wá gbọ́ nǹkan tó fa ìpàdé wọn. Wọ́n ní kò sí nǹkan tó lè jọ o wípé Ọ̀ọ̀nìrìṣà kò lè jẹ́ olórí lé gbogbo àwọn olórí pátápátápátá. Débi pé kò ń ṣe títí àwọn South East nìkan o, gbogbo ilẹ̀ South yàtọ̀ sí South West, tó fi dórí Middle Belt, tó fi dórí ọ̀dọ̀ àwọn ọba Benin náà, gbogbo wọn yarí, wọ́n fà kékọ́rí wípé ìyẹn Ọ̀ọ̀nìrìṣà, ìyẹn kábíyèsí wa Ọba Adéyẹyè Ògúnwùsì, wọ́n sọ wípé láyé o, kò lè jọba lé àwọn lórí. Bẹ́ẹ̀ ẹ tilẹ̀ mọ̀ pé ẹni tó bá ti lè gbéná wojú Ọọ̀ni, ó ti gbéná wojú gbogbo ọmọ Yorùbá nìyẹn. Ẹni bá ti lè ṣíjú wo Sultan Sokoto, á jẹ́ pé ó ti ṣíjú wo gbogbo àwọn ilẹ̀ North. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Gẹ́gẹ́ bí information ẹ̀ tá a gbọ́ ni pé ṣé mọ̀, wọ́n declare Ọ̀ọ̀nìrìṣà, wọ́n fi Ọ̀ọ̀nìrìṣà, wọ́n declare gẹ́gẹ́ bí olórí gbogbo ọba South, yálà South East, South West, ìyẹn ilẹ̀ Yorùbá, South South àti Middle Belt. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ní Ọọ̀ni ní olórí ọba gbogbo wọn pátápátápátá. Bẹ́ẹ̀ ni Sultan Sokoto bí ó ṣe jẹ́ olórí gbogbo ọba àwọn Haúsá àti Fúlàní. Bẹ́ẹ̀ ni ohun tó wá fa gòbè nìyẹn o, tí ó fi jẹ́ pé Wọ́n wá yíjú sí Ọ̀ọ̀nìrìṣà pé láyé láyé, wípé ṣe rí tí bàbá Tinubu sọ yẹn, wọ́n ní tàpò ara wọn, wọ́n ní tàpò bàbá Tinubu ni bàbá Tinubu sọ wípé àwọn ò ní gbà. Wọ́n yarí délẹ̀ pátápátá ni wípé sẹ́ẹ̀ àwọn ò lè gbà kí Ọ̀ọ̀nìrìṣà kó jẹ ọba lé wọn lórí. Wọ́n ní ilẹ̀ Yorùbá ní Ọ̀ọ̀ni ti lè jọba o, wípé kò dé gbogbo abẹ́ àwọn rárá rárá. Fún ìdí èyí, àwọn ṣetán, àwọn kúrò ní inú Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà ò favour àwọn rárá rárá rárá, wípé àwọn kúrò nínú Nàìjíríà báyìí nítorí wípé wọ́n ní bàbá Tinubu wípé ó ń ti ọwọ́ ọmọ Yorùbá sí ọmọ Yorùbá bọ̀. Wọ́n ní ìdí rẹ̀ tó fi jẹ́ pé gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe, ó ń ṣe láti favour àwa ọmọ Yorùbá. Fún ìdí èyí, wọ́n ti yẹ bàbá Tinubu lọ́wọ́ o. Wọ́n ní àṣẹ tí bàbá Tinubu pa, wọ́n ní bàbá Tinubu ò láìṣẹ láti parú ẹ̀ nítorí pé kò lè fi Ọ̀ọ̀ni kó fi jẹ olórí gbogbo ọba fún àwọn pátápátá. Wọ́n ní ìyẹn làwọn ò ní gbà rárá rárá. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ara tá a fi sọ pé kò ní lè wọgbọ́n nìyí o, wípé ká kúkú pín gàrí ló ti dáa. Ara tá a fi sọ pé kóníkálukú wa dá wà lọ́tọ̀ọ̀tọ̀ rèé, nítorí ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìṣe wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀sìn àti àbáláyé wa. Bẹ́ẹ̀ ni tá a bá dá wà lọ́tọ̀ọ̀tọ̀, tá a gba òmìnira ilẹ̀ Yorùbá, gbogbo eléyìí kò ní sí níbẹ̀ mọ́ rárá. Tó ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ jẹ́ ká sáré ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa mélòó kan. Ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn wa sọ lé lórí. Yorùbá Nation is the way, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹni àkọ́kọ́ wa, Olúwaṣẹ́gun. Ó ní Aláàfin Ọ̀wọ́adé, wọ́n ní ó yẹ kí àwọn ìjọba kí wọ́n ti rọ̀ wọ́n lóyè ni o. Wọ́n nítorí lórí àpèrè Aláàfin Ọ̀yọ́ yẹn, wọ́n ní wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Tí ẹ bá gbàgbé, ẹ jẹ́ ká tún sáré rán yín létí wípé Aláàfin Ọ̀wọ́adé ti kọ lẹ́tà sí ọba Benin tí wọ́n sọ fún pé kò gbọ́dọ̀ gbà. Wọ́n sọ fún ọba Benin pé kò gbọ́dọ̀ gbà irú àṣẹ yẹn láéláéláéláé. Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ máa wo ìtàn ọba Benin àti Aláàfin, gbogbo wọn ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n o. Fún ìdí èyí, ẹ jẹ́ ká ṣe dáadáa gbogbo àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ jẹ́ tí ká àtẹ̀jíṣẹ́ ẹnì kejì wa yìí, èèyàn Adéyẹmí. Ó ní àwọn ọba wa dẹ̀ ń wò tí wọ́n fi ń pa kúkúrú, tí wọ́n ń pa gígùn, síbẹ̀ wọn ò rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Folúkẹ́. Ó ní kí gbogbo àwọn ọ̀dọ́ pé kí wọ́n jáde síta o, kí wọ́n jáde, kí wọ́n jáde wọ́ ìwọ́de. Bẹ́ẹ̀ kí àwọn ọba náà kọ pé gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ wọn láti jíròrò lórí bí wọ́n ṣe pàṣẹ ìyẹn irinṣẹ́ ogun, àwọn nǹkan ìjagun. Bẹ́ẹ̀ ni tó àwa ní ìdí báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà wọ́n yàn pé Yorùbá Nation is the only solution. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.